A kí gbogbo wa nílé lóko àti lẹ́yìn odi àti gbogbo ibi tí ojú tó lé bá fẹ́ dé. Ẹ tún máa wò pé èyí ló tún dé bẹ́ẹ̀ náà ni. A ti sọ fún yín pé àwa la máa wá, ẹ̀yin náà ni màá máa bá. A lọ, a tún padà wá. A dúpẹ́ fún Elédùà, ọba tó lẹ̀mí, tó ní wá, tó ní ara wa. Níta gbéyẹ̀wò lénìí nípa ọ̀rọ̀ Nàìjíríà ni, pàápàá ọ̀rọ̀ òṣèlú. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé àsìkò òṣèlú la wà yìí. Àti rí A, àti rí B, àti rí C, àti rí D, àti rí B. Gbogbo àgọ́ náà ló ń jáde pé àwọn fẹ́ ṣe ààrẹ. Àti wá wò pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Elédùmarè tí ẹ̀yin jẹ́, tí ẹ tún wá jẹ́ agbẹnusọ fún Ọ̀rúnmìlà. A fẹ́ mọ̀ pé ǹjẹ́ kí ni Ifá bá yín sọ? Ṣé ẹ ti bá Ifá ní gbólóhùn lórí pé ta ni yóò jẹ ààrẹ wa lọ́dún tó ń bọ̀? A fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa. Ta gan làárẹ̀ wa? Ṣé Tinubu ni, Àtíkù ni, àbí Òbí? Èyí,
Ẹ ṣe olóòtú, ẹ kúrọ̀lẹ́ gbogbo ojú tó ń wò mí. A lè ní ká wà lẹ́yìn Àtíkù nítorí pé kí ni bí Tinubu bá ṣì wọ̀, ọmọ Yorùbá wa ni. Kì í ṣe pé bóyá mi ò ṣòṣèlú o, ṣùgbọ́n ńgbà tó bá wọlé síbẹ̀, òun náà fẹ́ wá tún gbogbo àtúnṣe tó ti bàjẹ́ tẹ́lẹ̀ ló fẹ́ wá tún ṣe. Òun ló ṣe ń jàdú pé kóun lè ráyè wọlé, torí gbogbo àtúnṣe tó ti ṣe, gbogbo ìtọ́ ti bàjẹ́ tẹ́lẹ̀ ló fẹ́ wá tún ṣe. Èmi ò ṣòṣèlú o, ṣùgbọ́n tá bá wò lọ, tá bá wò bọ̀, a lè ní kí bálà tún jẹ olórí lórí wa mọ́. Èyí táwọn bálà tó dà wá ríboríbo ó tó. Lẹ́yìn pé ká ṣe kí ni, ká gba kádàrá, ọmọ Yorùbá ara náà la máa padà fi ọwọ́ lẹ̀ fún. Torí pé kí ni, málà ò lè máa rúdù wa kí àbí Ìgbò ló máa tún máa jẹ lórí fún àwa Yorùbá. Gbogbo ohun tó dá ní orílẹ̀-èdè Nàìjíríà, Yorùbá lónìí, àmọ́ rírì ara wa ni. Ṣùgbọ́n òun náà, Tinubu náà tó ń du oyè nítorí pé kó bàa lè ṣe ogbà àtúnṣe tó ti bàjẹ́ tẹ́lẹ̀ ní. Ṣùgbọ́n ẹlẹ́dàá yẹ àtẹlẹ́dàá bàbá ẹ̀ náà ló máa tì lẹ́yìn. Èmi ò ṣe lóṣèlú o, ṣùgbọ́n bàbá wo lọ, bàbá wo bọ̀, a máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé n tó bá máa mú Yorùbá Haúsá jẹ́ ẹja tètè yájọ wọlé fún Tinubu, torí pé kì í ṣòun ló fẹ́ ṣe, àwọn Ọ̀ọ̀ni ilẹ̀ ní kó bá ṣe é, kó jẹ́ kí gbogbo ẹ̀ kó nítumọ̀ sí dáadáa. Torí pé kí ni, tábàlà àwò lọ àwò bọ̀, níbi tí wọ́n ń gbé ọ̀rọ̀ ìdè, wọ́n ti sọ́dọ̀ ọ̀rọ̀ bíi pé ọ̀rọ̀ pé fámìlì tán. Tábà tí wọ́n fẹ́ kí yóò máa là kó tún máa kọ̀ǹtró wa, àmàgbà kádàrà pẹ̀lú ẹ̀ náà ni. Àdúrà la máa fi tì í lẹ́yìn pé ẹ̀mí tó máa fi mọ̀ ọ́ ṣe kọ́lọ́n kó gbé wọ̀ ọ́.
Ìyí ẹ jẹ́ mú báyìí, ṣé ẹ ti bá Ifá ní gbólóhùn ta gan làárẹ̀ ṣẹ̀ṣẹ̀ dúpọ̀ wọlé? N fẹ́ kẹ́ ẹ nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn.
Elédùmarè ọba mi òkè tìmẹ̀ tó máa wọlé, ṣùgbọ́n èmi kò rò lọ wòrò bọ́ pé ńgbà tá a bá lọ tá a bá bọ̀, wípé Tinubu rèé, Yorùbá bíi tiwa ni. Nítorí bá lè máa tún wá máa fi ogun wọn kó ni lọ́tùn, wọn kó ni lọ́sì. Ńgbà tá a bá fi Yorùbá ara wa jẹ́, àwọn Yorùbá náà lẹ́nu ọ̀rọ̀ pé gbogbo ogun ajínigbé ó tún lórí títì ẹ̀, ó gbúdọ̀ dínkù pátá, nítorí gbogbo one chance ogun ajínigbé lẹ́nu ajínigbé lọ́la. Málà tó jẹ́ pé málà lásán lásán wá jẹni tó ń kọ̀ǹtró àwa Yorùbá lẹ́yìn pé ká fọwọ́ mọ́. Ìgbà tó ti jẹ́ pò náà ló dúró gẹ́gẹ́ bí ipò ààrẹ pò ń fẹ́ jáde, èèyàn mélòó ló lè jáde Yorùbá láàrin bẹ́ẹ̀ mọ́? Àfi pé ká gba kádàrá ipe àtúnṣe lòun náà fẹ́ wá ṣe.
Níta ẹ̀ sọ ni pé òun ló máa ṣe.
A ṣe àtúnṣe lòun náà fẹ́ wá ṣe. Gbogbo tó ti bàjẹ́ làwọn náà fẹ́ túnṣe láyè sí yẹn. Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣàtúnṣe ni.
Nǹkan táwọn kan sọ ni pé kò lè tọ́ sí i, kò ní débẹ̀, kò sí kinní kan. Àwọn oní Kìrìsìtẹ́nì wọ́n ní Ọlọ́run ti bá wọn sọ̀rọ̀ pé òun kọ́ ló máa débẹ̀. Àwọn oní àfáà àwọn mìíràn sọ pé Tinubu kọ́. So níta ẹ̀ sọ ni pé
Ọba tí ò ṣe gbìjà lọ́lọ́run, àwọn ẹ̀dá ń ro tiwa ni. Bọ́lọ́ba lóun náà ló máa débẹ̀, ó bá débẹ̀, àtúnṣe bẹ̀ ni kò ṣe. Èyí tó máa rọ̀ wá lọ́rùn Nàìjíríà ní kọ́lọ́ bá wa ṣe síbẹ̀. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, a lè gbà kí Yorùbá má látún máa wá kọ̀ǹtró wa mọ́ lẹ́yìn pé ká gba kádàrà pẹ̀lú ẹ̀. Torọ́ náà la rí nílẹ̀ Yorùbá tó yọjú pé òun fẹ́ bá wọn dupò ààrẹ. Yorùbá mélòó lọ́kùn tó yọjú? Lẹ́yìn pé ká fàdúrà sí pé ẹ̀mí burúkú kó kò ní ayé wọn, kọ́lọ̀ kó fún ṣe gbogbo tó dẹ̀ fẹ́ ṣe náà, kọ́lọ̀ fún ṣe ń bẹ̀ ní àdúrà wa nìyẹn.
Ọ̀rẹ́ ti gbọ́, èyí ti sọ pé wọ́n ní ká má fòkàn pé Yorùbá ló kàn bí.
Yorùbá ló kàn o, àwa Yorùbá ló kàn, torí gbogbo tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà wa la ní, àmọ́ rírì ara wa ni. Débi pé Haúsá bá máa control wa, Yíbà máa control wa, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa Yorùbá dẹ̀ ní gbogbo agbára Nàìjíríà yìí wà lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn pé ká gba kádàrà, Tinubu náà lárí tó yọjú. Ẹlòmíì bàbá dẹ̀ tún ẹlòmíì kò yọjú kó wá sọ́ta.
So torí náà kọ́ a gbọ́dọ̀ bá jọ fi àdúrà pé kọ́lọ́n kó yẹ ẹ̀mí tóun náà máa fi ṣe dáadáa fún ìran Yorùbá, kọ́lọ́n kó gbé wọ́, kọ́lọ́n kó fún wọn ṣe pẹ̀lú àṣẹ Elédùmarè adébẹ̀.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, yèyé láwọn ń solóṣèlú o. Ẹ̀hẹ́n, wọ́n ní ṣùgbọ́n Yorùbá ló kàn.
Yorùbá ló kàn o.
Èyí tá a fẹ́ bá ń sọ̀rọ̀ bí a fẹ́ béèrè lọ́wọ́ yín pé nípa ìgbésí ayé, nọ́mbà wo ni wọ́n lè pè yín sí?
Tẹlifóònù nọ́mbà mi ní 07031909637.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
07031909637. Ẹ̀ẹ̀kejì ní 08059611480.
Àní ìdúbẹ̀ lọ lásìkò yìí, àtúnbọ̀ lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀, ẹ̀yin ò ní kú, àánú ò ní kú.
Àṣẹ o, Elédùmarè bá tó lẹ Nàìjíríà o.
Àṣẹ, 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 ó dàbọ̀.